Ẹ̀dá o tọ́jọ́ ìbí bàbá láyé, ó yẹ kó sọ pé fọlọ́run ọba ni. Abbas Àkàndé Ọmọkọ́ládé, mo bá dúpẹ́ ogún ọjọ́ ìbí, àṣeṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí dandan ni. Ọmọkọ́ládé ṣó lèmi ò mọ̀ pé ọ́ bàbá mìíràn ọkọ Zainab ilẹ̀ Èdùmàrè kò ní yà yín lọ́lọ́ Ọlọ́run ọba mi ọba kọ́dá. Èṣù tó ń yàfẹ́ òjijì, mo ní òní rí yín yà lọ́lọ́ Ọlọ́run ọba ni. Ọmọkọ́ládé o, ò bá jẹ́ ń dúró lọ́nà ọbẹ̀ ń kí n sáré lọlé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ọlọ́mọ ajíbọ́sìn, ọmọ sìnrádé, ọmọ èpè ọjà nílò òwú, ọmọ asúnkúngbàdé, ọmọ àfọ̀pọ̀ gbòye. Àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá aṣọ ni wọ́n fi ń gbàyè nílé òyìnbó. Ẹ̀yìn lọ́mọ afọjọ́ gbogbo dára bí egbin. Ọmọ òní màlà ọ̀la èmi àlà tí ò jẹ́ ká mẹ́ni tó màlà tó lòwú ọmọ lábẹ́rìnjọ. Abbas Àkàndé Ọmọkọ́ládé, ó ti sọdún èyí náà, wàá ṣe tẹ̀mí nínú owó ọlá àtẹ̀kù tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìgbàlẹ̀ mo ní òní fọ́ àwọlé rẹ̀ á ní òní fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí aṣọ gbọgbọrọ lọ́wọ́ yọ̀ ọ́ torí àní kò máa lọ sókè sí ni òní jábọ́. Àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà lọ́lọ́lọ́hún ọba mi ò ní tẹ̀sọ́ àgbà mọ́lẹ̀. Ọmọkọ́ládé ọ̀la ọmọlá àbásàdọ̀ Yorùbá ló ń kí ọ. Mo ní congratulation